Still on justice for Mohbad, my people, no DNA, no burial. As I dey tell una right about now, area don cast. Liam paternity don finally cast inside this very update wey una wan watch so. Wunmi Cynthia Adebanjo, Oba Elegushi, Sam Larry, oya o, make una come out o, make una come defend una sef, because like this so, we are heading closer to this justice. Shebi dem say na Mohbad na im get pikin. Okay, make una come, guys, make una come hear this one. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my beautiful and amazing subscribers, thank you for always supporting this brand. To my returning subscribers, thank you, thank you, thank you. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life. Make una come, guys, make we gather watch this one together as e dey hot.
Mi ka pé òkè ó ń cheat, ó ń send nude pictures sí àwọn TikTok, àwọn boys TikTok ní Nàìjíríà yẹn. You understand báyẹn? So ó wá nà ó lè jáde kúrò nílé. Meanwhile, hotel tí wọ́n lodge girlfriend àbúrò mi yẹn sí, just maybe 5 minutes sí ilé ẹ̀ gangan ni. So maybe a week after, I believe pé girl yẹn fi EFCC má àbúrò mi.
Ah.
All because pé okay, ó ka, ó dẹ̀ rí real, like real evidence, ó dẹ̀ fi EFCC má àbúrò mi. Wọ́n gba gbogbo property àbúrò mi pátápátá. Conversation pé bó ṣe bá àwọn EFCC sọ̀rọ̀ pé ẹ okay, they are taking in everything. Ọ̀rẹ́ ẹ̀ tó tún súnmọ́ ló tún fún wa ní gbogbo chat yẹn pátápátá. So ṣe rí gbogbo nǹkan tó ń sọ pé ẹ bóyá ọmọ yẹn gbé drug àbí kíní is not pé kò ń ṣe rán o. 100% real, 100% real. Àwọn ọmọ yẹn desperate gan. Ọmọ tí mo sọ yìí, dára sí mi lórúkọ ẹ̀, ọ̀rẹ́ Àdùfẹ́, ìyàwó Bella Shmurda, Bella ọ̀rẹ́ ẹ̀, what's it called, Mohbad. So Àdùfẹ́ yìí ò ń ṣe Canada ló ń gbé o, Nàìjíríà ló ń gbé tẹ́lẹ̀, tó máa ń gbọ́ pé wọ́n máa sọ pé ọmọ Canada ni Bella Shmurda fẹ́. Nàìjíríà, ara ọmọ onírànù yẹn ni ó kàn ní luck, ọmọ yẹn kàn ní luck ní tiẹ̀ ni. You understand báyẹn? Àbúrò mi yẹn àtijọ́ wà níbà yẹn sì báyìí àti kúrò Nàìjà nígbà tẹ̀lé ti ọ̀rọ̀ 2022 ni mo sọ fún yín o. Ọmọ yẹn dẹ̀ deny pé òun ò ṣẹ́bi tí fóun kọ́ ló ń ṣe àdẹ̀rẹ̀ mọ́ sí ẹ̀gọ́ tó deny kẹ́ni bá mọ nǹkan táwọn ọmọ kékeré yẹn ń ṣe. So nǹkan tí mo sọ pé kí n sọ náà nìyẹn o.
Ẹ ṣé gan, thank you very much.
All right.
Síwájú ni pé Nigeria musician ó lọ sí Kenya, ó gbé oògùn olóró dání lọ Kenya.
Mummy Lighton.
Ẹ káàárọ̀.
Ṣé wàá mà?
Ẹ sọ̀rọ̀ bí ọjà yìí dáadáa o. Ta ló gbé ọjà rán Wùnmí tó fi jù sínú báàgì Mohbad? Òun Kàrímọ́ ń sọ fún yín pé nítorí ẹ̀nà ṣe ń na Mohbad kiri. Sam Larry, Sam Larry ò ìbọnú ọ̀rọ̀ yìí o. Sam Larry ló ní ọjà, Sam Larry ló gbé ọjà rán Wùnmí tí Wùnmí fi gbé ọjà sínú báàgì Mohbad. Ẹ sọ bẹ̀ yẹn dáadáa kí gbogbo ayé gbọ́ o.
Mummy, ẹ̀yin ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ìtorí ẹ̀ lèmi ò ṣe lè drag Sam Larry.
Ẹ sọ dáadáa o.
Ṣe rí Sam Larry ní nǹkan tó ní ṣe pẹ̀lú ọmọ ọwọ́ Wùnmí.
Torí ẹni Wùnmí ò ṣe ń sọ̀rọ̀ Sam Larry.
Ẹ rí i pé ó máa avoid Sam Larry.
Kò ń sọ̀rọ̀ Sam Larry rárá.
Ó máa gan.
Mo ní jẹ́ ó try o, mo ṣì wà lórí bẹ́ẹ̀dì o.
Sam Larry, ṣẹ́yìn gbọ́?
TikTok tó Wá lórí IG. Ìwọ ló jẹ́ ń lè lọ́bi iṣẹ́ láàárọ̀ yìí.
Ah,
Àjọ wà ń bẹ̀ títí dago 1:30 ní lẹ́yìn ìdájí.
Wá Kàrímọ́ ò jẹ́ káàntì mi lọ síbi iṣẹ́, wọ́n ló jẹ́ kán lọ bí iṣẹ́. Ẹ má wọrí, ẹ já bàbá lọ, àǹtí.
Ẹ má bínú mà, ẹ káàárọ̀ mà, ẹ má bínú mà.
Ẹ rí i pé ó kàn lọ, ó gbé oògùn olóró. Ẹ ti ń jí.
Ọmọ Kàrímọ́ àmì mú ní Kàrímọ́, Mohbad yìí go through hell.
Ẹ ti ń jí, ẹ̀yin ọmọ ẹran. Ẹran.
Ojú ẹ̀ rí tó bàbá tó bí gan, ojú bàbá ò rí nǹkan tó ju Mohbad rí lọ́wọ́ ọmọ Wùnmí, lọ́wọ́ Wùnmí yìí nìkan, ọmọ kékeré yìí.
Ọmọ kékeré, ọmọ pé nísìnyìí ló dẹ̀ ṣayé bí ayé àwọn grandmother, àwọn ìyá tó bí ìyá ẹ̀ gan, wọn ò lè ṣe nǹkan tó ṣe yìí. Ẹ dúró, ta ló mount Wùnmí sí ayé Mohbad?
Ẹ ti ń jí, ẹ káàbọ̀. Ibi tẹ́ ẹ bá ba yí ẹ̀ dé, tẹ́ ẹ bá yé Wùnmí jẹ́ dé, ẹ̀yin ọmọ ẹran tẹ́ ń tẹ̀lé, ẹ̀yin ọmọ ẹran tẹ́ ń sọ pé ń gbèjà ẹ̀, máa bá a lára yín. Kò ní ẹ̀yin ò ní wọ́n kú, èmi náà ò ní gbà lábọ̀. Ẹ ní wọ́n kú, mi ní gbà lábọ̀ fún yín. Ìbẹ́ sọ pé Kàrímọ̀ mọ nǹkan kan, kò mọ nǹkan tó lè lò against Wùnmí. Mo mọ mẹ̀mẹ̀ àfi tí n bá kàn dákẹ́. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ń wá tọ́ mi ẹ́?
Ó ti tán. Ó yá, onílé, kí lórí sọ sọ́rọ̀ ìjà bẹ̀rẹ̀? Ó yẹ bẹ̀rẹ̀, onílé. Onílé, onílé, àmì ìsì ẹ̀gàn ṣó ti dé padà jọ?
Bẹ́ẹ̀ ni sà, mo ti wà available báyìí.
Ah, wà mo miss ẹ gan, gbogbo àwọn ilé, gbogbo ìyá ọ̀rọ̀.
Ṣíà yín ṣó olórí ẹbí, mo ṣíà, ọwọ́ mi fẹ́ẹ́ ké.
Ó yá, ó yá, ó yá, ẹja bẹ̀rẹ̀. Kí la ẹja sọ̀rọ̀ Kàrímọ́.
Ẹ jẹ́ kí n sáré sọ sínú ọ̀rọ̀ ti pé ìyá Mohbad sọ Liam ní ẹ̀san. Ọ̀nà méjì lèmi fi rò ó lọ́gbọ́n ọmọdé tèmi. Ní ó lè Mohbad lè máa ṣe ìyá ẹ̀, kí ìyá yẹn kàn rò pé ìwà tọmọbìnrin yìí ń wù fún mi, Ọlọ́run bá a ṣe, ọmọkùnrin lòun náà bí.
Náà láéláé, kò lè work bẹ́ẹ̀.
Ọmọ ìyá dàgbà.
Ìyá lọ́fà làwọn ń sọmọ lórúkọ bẹ́ẹ̀, torí ńgbà tí mọ́mì mi máa sọ Làtífá lórúkọ, làkọ́bí mi lórúkọ, ó ní nǹkan táwọn náà ṣe ń gbà yẹn. Wọn ń sọ àròjinlẹ̀ ló máa ń jẹ́ kán sọ̀rọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀mí mi pé wọ́n sọ pé ìyàwó ọmọ yẹn náà á ṣe irú ẹ̀ fún mi.
Ẹ kò wọ́, kò ṣiṣẹ́ bẹ́ẹ̀, kò lè lọ bẹ́ẹ̀. Ìzádà ẹ̀sán yẹn nígbà tó jẹ́ ọmọ ẹ̀kan ọkùnrin, ìzádà kò jẹ́ pé wàá san Mohbad ló ní ọ̀rọ̀ yẹn, ló ní ṣọ́ọ̀bù yẹn, ó ti yẹ.
Bọ́dà láti Mohbad kan ló ní nǹkan tẹ́ni yẹn sọ gangan ni gbogbo ìyà tó fi jẹ mí, ó ti gbé dání, ẹ̀san ló wà lọ́wọ́ ẹ̀ yẹn.
Ẹ̀san wà.
Ẹ̀san bóyá tóun bá níyàwó, bóyá tọmọ yẹn bá níyàwó náà, àbí.
Ẹ̀san ló ń kiri yẹn. Á san nǹkan tó sọ tó ṣe fún àwọn ìyàwó Liam á san fún.
Onú gbẹ̀san. Asán lẹ́san. Wàláì, bẹ́ẹ̀ ni.
Kí ló dé ẹ ń roko ni?
Ta ló ń lu nǹkan gbàgbàgbà?
Double tap. Ẹ ní kò double tap náà, wọ́n dẹ̀ ń double tap, ẹ tún complain. Ṣókò nìyẹn, ó ń jọ nǹkan mi létí mi ò bọ̀dá láti. Mo ń gbọ́.
Ẹ ṣe ló ń pàpàpàpàpà.
Èmi ni mò ń double tap o, èmi ni o, kí screen mi má
Ó ń jọ nǹkan mi o.
Ṣé double tap
Ó ń jọ
fọ́ lókun báyìí.
ni ṣé òpè double tap nìyẹn?
Ó ń jọ tíyàn bá mú yàn látẹ̀yìn o.
Ó rèé.
Kíní ẹ dúró.
Ó jọ tàtẹ̀yìn o.
Ṣé ń gbọ́?
Ó lọ ń dún bí doggy.
Kíní ẹ ń rí náà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ṣé kò ń ṣe beat me harder?
Ta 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 ta.
Hádà.
Ta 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 là ń gbọ́.
Ó yá.
Ṣé ń ṣe tatata ni?
Mohbad.
Ṣé ń ṣe tatata ni?
Tatata tí ìyá jẹ, tí mọ́mí jẹ́ máa ṣe. Mọ́mí jẹ́, mo ti send message sí ẹ, fún mi ní orúkọ ẹ àtorúkọ ọkọ ẹ àtorú, torí òkun jẹ́ ń bá ẹ sọ̀rọ̀ lẹ́yìn mọ́ kí n kó yà béèrè nǹkan tí mo fẹ́. Orúkọ ẹ, orúkọ àwọn ọmọ ẹ, mo nídìí rẹ̀.
Okay sir. Okay sir.
Àtorúkọ ọkọ ẹ.
Okay sir.
Mo nídìí ẹ, very urgent. Mo ti wọlé, mo ti wọlé Olúwa, mo ti wọlé orin, mo wà nú ẹ̀mí orin lọ́wọ́ yìí. Now, onílé, kí ló ṣe ẹ̀ náà? Jíjà wa náà, ah.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Mọ́mí láìtàn.
Ẹ káàárọ̀ mà.
Kí ló tẹ tún mute náà?
Kàrímọ́ kú àná o.
Kàrímọ́ ṣe wòlímọ̀ lánàá, ó ṣe wòlímọ̀.
Yes ma. Ẹ káàárọ̀ ma. Yes ma.
A kàn ń lọ kiri ni, a tún padà.
Irọ́ ni wọ́n ń flag ẹ̀.
Wọ́n flag ẹ̀, wọ́n tún ní ká lọ sórí IG tá a máa fi dérí ẹ̀ báyìí. Wọ́n ti wọ́n ti block ẹ̀.
Ẹ wo ẹ double tap, wọ́n flag bíbá iná bọ̀dá láti, wọ́n ti ń flag báyìí. Ẹ jẹ́ ká raise like yẹn kó lọ gan. Mo ráwọn kan, mi ò ráwọn kan. Wọ́n ń flag gan báyìí. Ẹ double tap, ẹ jọ, ẹ bá power tap, ẹ power tap everybody.
Bọ̀dá láti Lọ́la ni wọ́n flag yín ni náà.
Mi ì rí mọ́mí lighton gan báyìí sí.
Ẹ tí ìdágbére tó fi flag yín.
Ẹ nà
Ó wálẹ̀ níbẹ̀.
No. No, kíní tí mò ń ṣó yẹn ni ẹ̀yin gan lẹ gbé mi lọ ṣe irú ṣó tá a ṣe lánàá yẹn.
Àti gbogbo àwọn tó miss ẹ̀ lánàá ti mọ̀ pé bí làwọn ti fẹ́ wá gbọ́ kọ́ tó ń sọ nìyẹn pé ah, ọ̀dọ́ láti máa gbọ́ gbogbo ẹ̀. Ìyẹn ló ṣe ń flag wọn fẹ́ kán gbọ́ ni ẹ̀ẹ́dẹ̀gbọ́n wíìn ni ẹ gbọ́. Ẹ̀yin olóṣù.
Nítorí tí wọn ò fẹ́ gbọ́, wọn á gbọ́.
Ayé Baba Fẹlá, ó ní ẹ gbọ́ panṣá panṣá.
Wọ́n á gbọ́ wìrìwìrì.
Panṣá panṣá.
Ní ẹ̀ tó ti ń dún bẹ́ẹ̀ o.
Ah.
Tẹ bá ń tap, ẹ máa mute kẹ tó máa tap, àìjẹ́ bó máa dún pàpàpàpàpà ni.
Bí ẹ ń pé bóyá wọ́n ṣe
Ẹ̀dún pàpàpàpà, tàtàtàtà ló ń dún.
Tàtàtàtà ló ń dún. Ó yẹ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. À ẹ kí ló dé gbogbo ẹ, everybody sọ̀rọ̀ ni.
Lórí voice tá a gbọ́ yìí ẹ. Number one.
Whatever Allah determines, you know what I'm saying, I'm satisfied with it.
Ṣé wọn kọ́ ni?
No, mi ìwọ nǹkan máa sọ̀rọ̀ lọ sí.
Alright. Number one, ikú inú ilé and bàbá wọn bá dẹ̀ ti sọ earlier láti bẹ̀rẹ̀ pẹ́pẹ́ àti bẹ̀rẹ̀ pẹ́pẹ́ láti bẹ̀rẹ̀ pẹ́pẹ́. And number two, Wùnmí ó ti pa Mohbad tipẹ́ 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 tipẹ́, kò kọ̀ tí ì jábọ́ ni, because depression tó ní pé ó mú Mohbad àti inú ilé, àwọn mífà yẹn náà sọ náà ní pé ìta àti inú ilé, only with fear, only with fear. And all these things tí Karimo sọ fún wa, not because of today o, as in lórí eléyìí tá a gbọ́ yìí o, to expose Wunmi more for us that Wunmi is more like èṣù ní ayé Mohbad, èṣù ní ayé Mohbad. And she said something earlier that Wunmi gbọ́n ju gbogbo àwọn tó ń tẹ̀lé lọ. Ẹ kọ̀ lọ́kọ́ ọmọ kékeré, ẹ lọ́ ń wo age ẹ̀, ó gbọ́n jù yín lọ gan fáfáfáfá. And ẹni tó lè mọ̀yàn jù náà ni ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ náà ló máa mọ̀ jù. And this woman is telling us that ọmọ yìí gbọ́n ju gbogbo yín lọ, ó gbọ́n jù yín lọ gan. Ẹ wo àti bẹ̀rẹ̀, ẹ wo narrative tó kọ́ mú jáde. Again, wọ́n change narrative every day by day ni wọ́n change narrative before ká tó débi tá a dé báyìí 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 báyìí. Láti bẹ̀rẹ̀ pípẹ́, ọ ní ikú etí ló pa, àrùn etí ló ní. Later ọ ní wọ́n gún, later wọ́n ní kinní kan, different thing. And this woman keep on telling us that ọmọ yìí gbọ́n ju gbogbo yín lọ, yẹn lórí burúkú tẹ̀ ń tẹ̀lé. Understand? Okay, for example, ẹ wo case Bobrisky pẹ̀lú Very Dark Man. Ìgbà tó play voice call Bob pẹ̀lú ẹni tó ń tọrọ owó lọ́wọ́, ẹni tó ní kó yọ òun lówó yẹn, ẹ pé instantly ọjọ́ yẹn gbogbogbogbogbò ni Bob sáré dáwọ́ yẹn padà. Ọjọ́ yẹn gbogbo but Karimo keep on telling Wunmi pé the more tó ń ṣe báyìí, I will keep on exposing you. Tètè jẹ́wọ́, I will keep on exposing you. But àwọn olórí burúkú tí wọ́n ń tì lẹ́yìn pé kò sí kankan, kò sí kankan, kò sí kankan, kò sí kankan. And òun fúnra rẹ̀ kò dẹ̀ mọ̀ pé abánidá ò ní bá ní débẹ̀, abánidá kò ní bá ní débẹ̀. Ọjọ́ tó wá fẹ́ fún ẹ láṣọ, àwọn tó wà lẹ́yìn ẹ, irú Ọ̀túnba Ilégbò àdáàjì náà yẹn, kò ní bẹ́ẹ̀ wọṣọ o, kò ní bẹ́ẹ̀ wọṣọ o. Irú akérèkọ ẹ, godmother àbí kí ló ń pè òun náà, kò ní bẹ́ẹ̀ wọṣọ o, kò ní bẹ́ẹ̀ wọṣọ rárá rárá. Ìwọ nìkan ló máa dá wọṣọ ẹ. And you are claiming that o gbọ́mọ oṣù 5 dání fún ṣe wọ ṣe ẹni tí o bímọ fún ló máa pa ni. Abórí ẹ ti bàjẹ́, baby, orí ẹ ti bàjẹ́.
Ayomi, Ọkọ baby, can I quickly interject you?
Irọ́ o.
Sorry.
Irọ́ o.
No, I just want to say something.
Mohbad ló lọ́mọ ni.
Ayomi, ẹ jọ̀ọ́, aṣọ tí wọ́n bá máa rán fún yẹn, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó jẹ́ blue, torí Chelsea ló máa ń sábà wọ blue.
Ma.
Ẹ lè jẹ́ ó jẹ́ red, So that á jẹ́ tàwọn Arsenal pẹ̀lú nọ́mbà tó bá máa lò lọ́hùn.
No, no, bí
Ẹ jọ. So you can speak on, ọkọ baby.
Ọwọ́ ìjọba nìyẹn wà. I understand. Ó ní ẹ ṣe ń tó bímọ oṣù 6, oṣù 5 fún olè pa ni. Àbí you are mad ni? Àbí you are mad ni? Ẹ ṣó ti yá wèrè ni? Ṣé bàbá ẹ̀ gan, ṣé ìyá ẹ̀ gan gba Sátidé lọ́wọ́ daddy ẹ̀ tó fún Sunday ni? Wọ́n gba skirt, ọ̀ gba ṣòkòtò lọ́wọ́ daddy ẹ̀ tó fún daddy ẹ̀ ní skirt ni? Ẹ èèyàn kan ní orí ètò Oríyọmí.
Brother mi, má bínú jàre, ṣebí àwọn òwe àgbà ni obìnrin bímọ fún ni òní kó má pa ni.
Bẹ́ẹ̀ ni màá bẹ̀ náà ni mo ń lọ mọ́mí Lighton. Kọ́ máa lè túnṣe wá sọ́dọ̀ òun. Wá. Kí ló dé gangan pàápàá? Kí ló dé? Kí ló dé?
Ọmọ mẹ́rin ló bí.
Ẹ ọmọ mẹ́rin, yes na ó tún wá ní 7 months lọ́wọ́ again.
Ọmọ mẹ́rin.
Yeah, ọmọ mẹ́rin yẹn, 7 months. Ó ní kó rán accident sọ́dọ̀ bọ̀bọ̀ yẹn, so wọ́n ní lè trace ẹ̀ wá sọ́dọ̀ òun.
Nǹkan máa trace ẹ̀ kóun lè jogún ẹ̀.
Ẹ bọ̀ kí ni reason why? Ṣé torí ogún ẹ̀ ni àbí torí kó lè jáyé?
Ṣọ́ọ̀pù ẹ̀. Torí ṣọ́ọ̀bù.
Torí ṣọ́ọ̀bù, torí ṣọ́ọ̀bù lélẹ́yìí tiẹ̀, nítorí ṣọ́ọ̀bù, kóun lè jogún ṣọ́ọ̀bù.
Ayé yìí o.
Kóun lè jogún ṣọ́ọ̀bù lásán ni o. Kí wá ní kí Wùnmí tẹ́gbẹ́ millions of naira, thousands of dollars ló wà involved. Ló wà involved.
Tó dẹ̀ jẹ́ pé òun ló ń control ẹ̀, òun ló ń monitor ẹ̀.
Yes now. Eh, baby, ayé ẹ ti bàjẹ́, baby. Ọlọ́run, ó tún wá tó bà ayé ọ̀la ọmọ tó gbé dání, ó ti bà ayé ọ̀la ọmọ yẹn jẹ́, because internet ò kí ń gbàgbé, social media ò kí ń gbàgbé.
Ṣọmọ yẹn máa ṣọmọ yẹn máa lè lọ school báyìí?
Every year ló máa fún ní every year Every year ní internet máa gbé reminder wá every year.
Ṣọmọ yẹn máa lè lọ school ṣá?
Wùmí ò ní jẹ́ kọ́mọ yẹn lọ sí school.
Ṣọmọ yẹn lè lọ school ṣá?
Wọ́n máa play fún ọmọ yẹn pé ah, ìwọ kọ́ ni wọ́n ń drag báyìí.
Ṣọmọ yẹn máa lọ school ṣá?
Ẹ̀kíní ọ́ drag pé ìwọ ni ọmọ igbákejì òòṣà, ìwọ ni ọmọ Sam Larry, ìwọ ni ọmọ Zlatan. Mo rí post kan náà, opic Smith ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ Zlatan ẹ́.
Ẹ ó yẹ ẹ sọ̀rọ̀ wọn bá
Ó kàn máa yé ọmọ ọlọ́mọ, ó bà ayé ọmọ ọlọ́mọ jẹ́.
Àwọn èèyàn wà sálẹ̀.
Ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn, ọmọ tuntun tí ò lẹ́sẹ̀ lọ́rùn, ó dẹ̀ bà ayé ọ̀la, ó bà ìrìn àjò ọmọ yẹn jẹ́ just because of your own greediness, your own bad issues, bad character. Òwú tí ìyá gbọ̀n lọmọ òun ire o.
All right. Ayọ̀mí, màá gbé ẹ bọ́lẹ̀ tó ẹ tún wálẹ̀ méjì ká lè rotate.
Ah, nǹkan tí mi fẹ́ sọ lórí
All right, Let me drop.
Nǹkan tí mo fẹ́ sọ lórí voice note tá a gbọ́ tán yìí, Wunmi, you are a game player, but you are not a game winner. Your time is up. Give up. O ti lose. O kàn play game ni, but you are not a game winner at all. Òkú tó sin, ẹsẹ̀ ti yọ síta, and you are going down for this.
Ẹsẹ̀ ní kọ́kọ́ gbogbo ara ti yọ síta gan.
Honestly, honestly, honestly.
Wọ́n ní play it.
So ó ti Ó ti pẹ́.
Wọ́n ní play it again.
Play it again, sir.
Ó ti pẹ́.
Màá tún play.
Ó ti pẹ́ tó ti ń plan fún bọ̀bọ̀ yìí. Ó ti pẹ́. Tún wo nǹkan tó tún gbé jáde tí mo tún ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ for the first time báyìí. Ẹ baby, ìyàwó Ayọ̀mí, ayé ẹ̀ ṣe bàjẹ́ báyìí, ayé ẹ̀ ṣe bàjẹ́ báyìí. Ó wá plant cocaine sínú ẹrù ọkọ ẹ, ọkọ ẹ ò dẹ̀ mọ̀.
Pé ṣọ́kọ ẹ̀ ẹ̀dẹ̀ ní ẹ̀yìn gan lẹ̀ ń hype ẹ̀, ṣọ́kọ ló máa ṣayé ẹ̀ báyìí, ọkọ ta ni?
Ọkọ nìyẹn ni.
Ó tọ́ dẹ̀ ní ṣá.
Ẹ́.
Ó wá plant cocaine sínú ẹrù ọmọ ọlọ́mọ.
Ṣé ìyàwó tẹ́lẹ̀ Ìyàwó títẹ ìyàwó kọ́ la ní nílé, àwọn ìyàwó wo ṣe máa ṣe bẹ́ẹ̀ fáwa náà? Wọn ò ṣe lé
Kò tiẹ̀ lè dá. Màá kọ́kọ́ gbé lọ Mọdákẹ́kẹ́ kí n ṣẹ̀ tó dá padà wá sí Jẹ̀bù.
Èmi ọmọ akọ.
Ah.
Eléyìí ò ń ṣe ìyàwó àtọ́.
Ọlọ́run, màá kọ́kọ́ wá, màá kọ́kọ́ wá.
Ò ń ṣe ìyàwó àtọ́.
Ọlọ́run, màá kọ́kọ́ wá, màá kọ́kọ́ wọ́dọ̀ yín kàn. Ah, in fact, in fact, in fact.
Ó wá sílé ayé ẹ̀ láti láti dàrú ni.
Torí ẹ̀ ní voice note yẹn ṣe bọ́ síta o, pé ìgbà tẹ ṣé ìgbà tẹ bá pa mí tán, nítorí ẹ̀ ní voice note yẹn ṣe bọ́ síta o. Ó ti gbàgbé voice note tí Mohbad ṣe.
Ó wà ń bí báyìí náà.
Ẹ nǹkan tó fà á tó fi bọ́ síta nìyẹn o. Ẹ pé ṣé tẹ bá wá pa mí tán, ṣe gbogbo nǹkan tẹ máa jù síta leléyìí?
Nítorí pé Mohbad gan
Ọjọ́ tí mo ní o máa gbé sí mi lórí, nǹkan tó ń gbélé mi lórí nìyẹn.
Yes, ó ti rí a lot of
Inú ẹ̀ ló ti jáde o.
Ọ̀rọ̀ ni mọ́mì ọ̀rọ̀ ni mọ́mì
Inú ẹ̀ ló ti jáde o.
Ọ̀rọ̀ ni mọ́mì sọ.
Àìmọye secret míì tó ti ká mórí fóònù ẹ̀ tó ti rí tí wọ́n ti sọ nípa Mohbad gangan fúnra rẹ̀ lóríṣiríṣi.
Ah, ó yá, Alọ́fàlà ṣó fẹ́ sọ̀rọ̀ ni?
Let's power tap, everybody. Let's power tap. Let's keep tapping. Thank you. God bless you. And follow the host. If you are yet to follow the host, please do that right away. Thank you.
All right. Padà wá.
Promise that way Mohbad is dead.
Ẹ má sọ̀rọ̀ síta, ẹ yá múùtù o, tó rẹ ti ń sọ̀rọ̀ o. Ẹ má lọ kàwó síta o.
Mò ń kàn kan ni.
Kékẹ́ni. Kékẹ́ni.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Lórí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ lánàá, mo fẹ́ help Kàrímọ́, mo fẹ́ jẹ́rìí Kàrímọ́. Ṣé ń gbọ́ mi?
Clearly.
Torí ẹnìkan ń sọ̀rọ̀ béèrè lẹ́ẹ̀kan wípé kí ni ẹ̀rí, kí lẹ̀rí wípé ṣé Kàrímọ́ wà ń bẹ̀ ni, ṣé kinní kan ni? Ṣé ń gbọ́ mi? Ṣé báwọn èèyàn máa wà nínú mọ́tò láti gbé Mohbad lọ sí airport? Àwọn èèyàn máa wà nínú mọ́tò náà, Mohbad nìkan ò lè drive ara ẹ̀ lọ sí airport. And second one, lórí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ yẹn, èmi ti gbọ́rọ̀ yìí tẹ́lẹ̀ wípé nígbà tán délé tí wọ́n béèrè lọ́wọ́ Wùmí wípé ìwọ ló pack báàgì, kí ni cocaine ṣe dénú báàgì, tó lóun kọ́ òun mọ bí cocaine ṣe débẹ̀. Darosa lẹni tó gbá Wùmí lójú. Ẹni kí Kàrímọ́ kó jẹ́rìí sí wípé mo parọ́. Darosa lẹni tó gbá Wùmí lójú.
Ẹ kú làákàyè, ìyá mi.
Àṣẹjọ́ ń gbé ni.
Ah, mi kúkú mọ Kàrímọ́ rí.
No, ṣẹ́yìn àti àwọn Mohbad jọ yẹn náà ń gbélé àdúgbò wọn ni.
Àṣẹ bí gbogbo ẹ̀ láti gbọ́. Gbogbo ẹ̀
Láti sin ọ̀rọ̀ yìí ti jáde tẹ́lẹ̀ náà, ń bo ló wà?
Gbogbo ẹ̀ láti gbọ́.
Ti jáde tẹ́lẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ síta ní jẹ́ mọ̀ pé táwa bá sọ̀rọ̀, ẹ máa gbọ́, táwa
Èmi ò gbọ́ eléyìí o, mi ò gbọ́, mi ò parọ́.
Mi gbọ́
bá sọ̀rọ̀ síta, ẹ ìtàn máa béèrè náà nìyẹn pé kí ni proof àwọn wèrè wọn, kí ni proof, kí ni proof?
Láìtàn mi ò gbọ́ ní.
Ṣé èèyàn dẹ̀ lè máa dá wọn lóhùn? But nísìnyí ìgbà táwa ń gbọ́ nísìnyí èké tí Kàrímọ́ tún sọ yìí, horse's mouth kọ́ ni ká ẹ kí náà ṣe ń pè.
Ó valid ẹ̀.
Yes.
Dàróṣà ló gbá Wùnmí lójú.
Bẹ́ẹ̀ ni.
Kódà ìyá Wùnmí bá Dàróṣà jà, ìyá Wùnmí ó bá Dàróṣà jà lórí ọ̀rọ̀ yẹn. Kódà ó pé láyé ẹ̀, tó bá tún fọwọ́, tó bá tún gbọ́mọ òun lójú, wàá kàn dín nínú yọ̀.
Tó ya Wùnmí mọ̀ yìí pé iṣẹ́ ọjà lọ́mọ ẹ̀ ń ṣe.
Ṣé ẹ ti gbọ́?
Ìyá tó fẹ́ràn owó tí ẹ owó.
Tóyìn Akíndélé títí wa ti generation ẹ̀, Tóyìn Akíndélé àbí kí náà ń pè. Wùnmí ti di Tóyìn Akíndélé generation títí wọn.
Mówó wálé fẹ́ ọkọ tó lówó lọ́wọ́ ni Jùmọ̀kẹ́ wà fún.
Ọmọ kékeré.
Owó after nìyẹn.
But nígbà tí ó jẹ́ pé kò nífẹ̀ẹ́ Mohbad, kó bá ti filẹ̀ kó ti tẹ̀lé Sam Larry ẹ̀ lọ jẹ́jẹ́, àbí by force kọ́ ni ó need láti pa ọmọ ọlọ́mọ kó tó di pé Ọlọ́run á ṣẹ́ mi lọ́tọ̀ọ̀tọ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. But àwọn Sam Larry ẹlẹ́mìí èṣù yẹn náà, ṣé wọ́n dẹ̀ ti wá ní ìsinmi báyìí? Sam Larry ò ní ní ìsinmi títí tó fi máa jáde láyé bó ṣe wà yẹn.
Àmín.
Kò ní ní ìsinmi títí tó fi máa jáde láyé. Rádaràdà, rédèrèdè, rọ́bọ̀rọ̀bọ̀ títí ló máa bá ló máa Mọ́tò tí rún o, mọ́tò dẹ̀ ló sì máa pa.
Àṣẹ. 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 Àṣẹ́gun.
Bó ṣe wà yẹn, mọ́tò ló sì máa pa. Gbogbo generation ò ní ṣoríire. Ẹ dẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ, ẹ dẹ̀ fìtínẹ̀ títí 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 o dẹ̀ make sure pé o yọ láyé. O tún wá sọ pé òkú ò kí ń yọjú sí àlàyé, òkú ò ń bá láyè sọ̀rọ̀.
Mọ́mì. Mọ́mì, lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ ń sìn, ǹjẹ́ ìbílẹ̀ pé ọmọ ọwọ́ Wùnmí, ó possible kó jẹ́ Sam Larry ló ní ọmọ ọwọ́ Wùnmí?
Wàláì, 100%, hundred and ten percent.
Nítorí ẹ̀ ìyà yẹn ṣe pọ̀ jù fún Mohbad, ìyà yẹn pọ̀ jù lọ́wọ́ Sam Larry. Sam Larry má fìyà jẹ Mohbad gan.
Títorí ẹ̀ náà ló fi ń nà kiri, títorí ẹ̀ náà ni Wùmí náà.
Láti Ṣèbọn ló lọ ń bẹ̀bẹ̀ ni Wùnmí lọ ń bẹ̀bẹ̀ ìgbà tí Mohbad gan ò gbọ́jà yẹn lẹ̀. Wùnmí lọ wá bẹ̀rẹ̀ sí bẹ̀, Wùnmí lọ wá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ lọ tí ń lọ́ Wùnmí mọ́lẹ̀ tó fi lóyún. Orí ẹ̀bẹ̀ yẹn Wùnmí fìdí ṣe, ó tún gbára lẹ̀ ni.
Ọlọ́mọjà ṣàgbákò, ọlọ́mọjà àwọn ọmọ wọn ṣàgbákò.
Àmín.
Àgbákò rí èdè lélẹ́yìí.
Ẹ mọ̀ pé tóbìnrin bá ti wà náà, tó ti tán, tí ń bá sùn ta, tán ń bá sùn ta, òun ni Yorùbá fi pòwe wípé obìnrin tí ò bá tí tó ń yàlè, tí ò bá pọ̀ ọkọ, á pa rẹ̀, bí ò pa rẹ̀, á pọ̀ ọkọ.
Ẹ ṣe gan ma. Ìyẹn ló ṣe pa eléyìí báyìí.
Ibi tó máa ń já sí náà nìyẹn at the end of the day. Ibi tó máa ń já sí náà nìyẹn. Ibi tó máa ń já sí náà nìyẹn. Ara àwọn mistake tá à ń sọ wípé àwọn òbí ọmọ yìí ṣe nìyẹn, wípé nígbà tán ti ń rí gbogbo irú àwọn sọ wípé báyìí, ó yẹ kán ti jẹ́ kí kán ti dúró lórí ẹsẹ̀ wọn wípé kí Wùmí lọ tiẹ̀ jẹ́jẹ́. Ó ti yé yín, kò yẹ kó ṣẹ̀ṣẹ̀ wá dàbá yìí kó tó di pé oníkálukú lọ̀ lọ wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà míì, ọmọ máa ń fẹ́ nǹkan, kì í ṣe gbogbo nǹkan tọ́mọ bá fẹ́ òun lọ́mọ need. Àbí kò yé yín? Ọmọ lè mọ sunkún lórí nǹkan kan wípé òun fẹ́ kíní, òun fẹ́ kíní, but kì í ṣe pé ó nídìí ẹ̀, kò nídìí ẹ̀. Òbí máa ń dúró sórí ẹsẹ̀ ẹ̀ ni. Òun náà fi máa ń sọ wípé tí kíní kan bá ń jẹ kòkòrò tí ò ṣe, nígbà tó bá dòru, tó ọ̀rọ̀ ẹ̀ bá bẹ̀rẹ̀, gbogbo aráalé náà máa jẹnu ẹ̀. Ṣé àwọn ò mọ̀gbà tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀? Ṣé àforíkó báyìí ẹ́ lórí abiamọ, nítorí abiamọ tá a jẹ́ wípé a lè rírú ẹ̀ ká dákẹ́, àtàrà abiamọ òun ló sún wa dé gbogbo ibi tá a délé ni. Àwọn ìyá wo, kí ló ṣe ń pè kí lorúkọ ẹ̀yà Mohbad tó yẹ kán jókòó, kán dúró dáadáa nígbà náà, wọ́n ń ṣe bálabàla kiri gbogbo ẹ̀dẹ̀ ni ìyá Mohbad mọ̀, ó dẹ̀ tún sì dúró tọmọ yìí dèní. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ́? Ọlọ́run ó dà.
Ẹ ṣe gan ma, thank you ma. Mo rẹ́ni kejì.
Sir, ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀ ma. Yes ma. Ah, nǹkan tí ò yé Wùnmí ni pé, ah, Mummy J really try o, wọ́n really try. A kàn sọ pé onínú fùfù ni wọ́n, òótọ́ náà, onínú fùfù ni wọ́n, I understand. But wọ́n really try láti di okùn ọmọ ìyá yẹn, wọ́n try láti di okùn ọmọ ìyá yẹn mú. Bọ̀ ṣe rí ọmọ yìí, bá a ṣe ń sọ̀rọ̀ sí báyìí sìn, ó wà pẹ̀lú wa bó ṣe wà pẹ̀lú fake account yìí. A wá lọ máa rojú àǹtí ẹ̀, á lọ máa rojú ẹ̀gbọ́n ẹ̀ fáwọn tó náwọn godmother, á lọ máa rojú ẹ̀gbọ́n ẹ̀. Àwọn yẹn á máa ti narrative yẹn síta. Ṣé òun ò mọ̀ pé ẹjọ́ táwọn yẹn ń rò ta ló wọn máa kó ìyẹ̀ jẹ òun ní gbogbo ìgbà tóun bá ti ń sọ̀rọ̀? Gbogbo nǹkan táwọn yẹn bá ń sọ síta ní gbogbo àṣírí òun fi máa tú sí, nítorí mi ò really understand ọmọ yẹn. Bóyá sọ pé ó gbọ́n, ó gbọ́n, ó gbọ́n, òun gangan ló gọ̀ jù. Àgbọ́njù ẹ̀ òun ló ń ba ayé ẹ̀ jẹ́ lọ báyìí sìn. Gbogbo ohun tó ń jáde síta sí táwọn ò mọ̀ lọ́dún mélòó kan tó ti ṣẹlẹ̀ ń sìn, òun ló ń jáde ń sìn yìí tó ń lójú ara ẹ̀ ń sìn. Òun gbọ́n, òun smart, òun mọ̀ nǹkan tóun ṣe nísìnyí báyìí sọ, òun dẹ̀ ló gọ̀ jù láàrin wa, because bó ṣe ń rojọ́ fáwọn yẹn, táwọn yẹn ń tákù family àǹtí ẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀sìn ẹ̀ ṣe ń jáde ní gbogbo nǹkan tó ti ṣe pamọ́, bẹ́ẹ̀ ló ń jáde síta. Torí mi ò really understand nǹkan tó rẹ tó fẹ́ achieve ní gbogbo nǹkan tó ń ṣe yìí. Nígbà táǹtí ẹ̀ bá wá dákẹ́, káwọn fọwọ́ lẹ́rọ́ tí wọ́n ń tú ilé wọn, tó ń tú díẹ̀ ní ẹlẹ́ni, tó ń tú díẹ̀ síta, ṣé káwọn wá fọwọ́ lẹ́rọ́ kọ́ sọ pé kókùn ọmọ ìyá má já ni? Ìwọ tí wò kọ́kọ́ sọ dòru, káǹtí ẹ̀ wá fọwọ́ lẹ́rọ́ kọ́ máa wò níran. Ìwọ tó gbọ́ngbọ́n, tó mú ẹni tó ní husband of your youth, òun ló jàbálí ẹ, òun pa sára díẹ̀ díẹ̀. Ọmọkùnrin ò dẹ̀ lè sọ̀rọ̀ síta nítorí gbogbo àwọn nǹkan tó sọ̀rọ̀ àǹdẹ̀ ẹ, òun pa sáyé. Èmi ò lè sọ̀rọ̀ síta, but a lè sọ pé èèyàn ò sọ̀rọ̀ síta torí ìyẹn máa ní àwọn kan tí yẹn ń sọ̀rọ̀ fún, tí ọ̀rọ̀ yẹn ò lè jáde tẹ́ àwọn yẹn gan sì ní ọ̀rọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ sí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n fẹ́ wo ibi tí gbogbo ọ̀rọ̀ yìí fẹ́ lu sí. Ó ti fi làkàlàkà nìyẹn, kò sẹ́ni tó bẹ́ẹ̀ fà á. Òwò ìwọ náà ló fẹ́ ní gbogbo ogun bọ̀bọ̀ yìí.
Ẹ máa gbọ́ Ẹ máa gbọ́, tó bá yẹ pé Mohbad gan kì í pó fọ̀sà rẹ̀ sí Mohbad ni, Mohbad ò tí ì níyàwó, kò tí ì nídìí ìyàwó ní time tó fẹ́ yàwó yẹn.
Ọlọ́run.
Ìyàwó kẹ̀?
Kò ì nídìí ọmọ gan ní time tó bímọ yẹn.
Ah.
Tó bá yẹ pé wọ́n dè mọ́lẹ̀ ni, wọ́n dè ọmọ yẹn mọ́lẹ̀ ni, torí ọmọ yẹn ò tí ì nídìí ìyàwó ní time tó lọ fẹ́ yàwó yẹn.
Ó jẹ̀bi. Ah. Justice for
Ọmọ tó ṣe ń rise up, ọmọ tó ṣe ń rise up.
Justice for Kayamata, justice fún wa, ó wà fún Kayamata, torí mi ò understand ẹ̀.
Spendi lòun sọ fún Spendi ní tó bá máa wá sí obìnrin, ó máa ń gbóbìnrin wá lé òun wá lò ní. Ó lóun sọ fún gbogbo ìgbà yẹn pé jẹ́ kálé fún wọn síta ni.
Ẹ hold on ma.
Wàá máa gbóbìnrin wá léhùn wá lò, wàá máa lo 2 days nílé òun.
Ẹ káàárọ̀.
Jẹ́ kí gẹ̀yìn máa lọ.
Ṣe rí pé ọ̀rọ̀ mi, mo ti wà vindicated.
Ẹ hold on, ẹ hold on. Ẹ kì í gbọ́.
Lánàá, Kàrímọ́ sọ pé ìyá àlérí Olúwa mọ̀ pé Wùmí ti ṣe DNA, tí bó ṣe sọ nìyẹn, kò kàn fẹ́ jẹ́ wípé kò bára wọn mu ni. Ṣé mo sọ pé ìyá àlérí Olúwa mọ̀, kò dẹ̀ bára wọn mu. Ṣé wàá rí dáwà class, gbogbo èpè tó ṣe máa jẹ́ tiẹ̀. Ṣé rí Wùmí yìí, apanijayé ni. Ṣé ó ti wo murder case gan-an ni? Ah, Wùmí ó ní rí bá ti ṣe òní rọ́nà pé gbà. Ṣé mo tí Wùmí ṣe nígbà tó pọ̀ ọmọ yẹn tó wá gbé dé hospital? Ẹ wá ṣe àìwá ń sunkún pé ó ya aṣọ mọ́ rẹ̀ láyà kó àwọn máa ju fídíò yẹn síta. Nǹkan tó bá wù kẹ́ jù síta, Wùmí plan ẹ̀ ni. Wùmí ti wo bí àpàyàn ṣe ń pààyàn.
Ẹ dúnà. Ẹ dúnà.
Pé tó pa á, tó sì ṣe ẹ̀yà fídíò ẹ̀.
Ẹ dúró, ẹ ní sùúrù. Kí lẹ èwo náà tó náà fẹ́ gbé síta? Ẹ ṣe ṣàlàyé kó yé wa.
Ẹ má wọ wọ́n ní Wùmí ya aṣọ mọ́ rẹ̀ ní hospital, ó ń sunkún igbe kò jẹ́ kú kíníkan kíníkan. Mr Latisne, èèyàn tó ṣèṣe tí ẹ fi tọ́jú ẹ̀ tán nínú ilé yẹn, ẹ ya fídíò ẹ̀. Nígbà tí Wùmí wá pa á tán, tó wá dé ta, tí Wùmí pa á tán, wá fẹ́ pretend fún gbogbo ayé kò kọ́ lòún pa á, ó wá ń sunkún lọ hospital. Ẹ rí pa ẹ pé Wùmí ti ń pààyàn tipẹ́. Wùmí, tó bá lè gbé píkṣọ̀ pé òun sunkún, orí aṣọ ọmọ rẹ̀ jáde, gbogbo píkṣọ̀ tẹ yà nígbà tí ìlérí Olúwa bẹ̀rẹ̀ sí ní sick, títí tẹ́ẹ̀mí fi bọ́ lára ẹ̀ o láti gbé jáde. Tí ò bá gbé jáde, wò ó, nǹkan tó bá wọ̀ ẹ̀ kó parọ́, ìwọ náà máa kú tẹ̀lé ìlérí Olúwa ni. Apani apààyàn obìnrin ni ẹ́. Ó ní ó ṣe gbogbo bí nọ́ọ̀sì ṣe kú lábẹ́rẹ́, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ sí ní fóòmù lẹ́nu, gbogbo ẹ̀ ní kò gbé jáde. Ó lè apààyàn, olóṣì, aṣẹ́wó, fọlọfọlọmọ.
Rukayat Gawat, gbogbo fọ́tò ìgbà tó fẹ́ kú kọ́ ni gbogbo ẹ̀ ló ti wà ń ta yìí ni.
Ah, ah, gbogbo ẹ̀ ló ti wà ẹ̀ ṣe jàre. Ìwọ wá pa á, tó wá gbé dé hospital, wá pretend fún gbogbo ayé, ó wá yaṣọ ọmọ rẹ̀ lọ́rùn níta. Apààyàn lọ́mọ Wùmí yọ. Ṣé bá tún wá apààyàn mi, má wo bèmí mọ̀, Wùmí ni ọ̀gá apààyàn.
Ṣó ṣàjà rẹ̀ sí o.
Wà á ó ti wà gbọ́mọ lọ fọlọ́mọ. Inú mi dùn pé Kàrímọ́ sọ pé ìyá àlè Olúwa náà mọ̀ pé ọmọ yẹn ó ti ṣe DNA, kò bá mu gbọ́mọ lọ fọlọ́mọ. Ẹ ṣe, ẹ jẹ́ n fi rẹ̀.
Mummy light on.
Mo wà ń bì.
Ǹjẹ́ má bínú jẹ́ pé mo break yín.
Yeah, ní gbogbo ìgbà yẹn, Spendi sọ bẹ́ẹ̀, ó lóun máa ń sọ bẹ́ẹ̀ fún un wípé age ẹ̀ sì young, oyè tí ò tí ì lo life, ò tí ẹ̀ tí ì lo life, tí ò tí ì lo life, ò tí ẹ̀ tí ì lo life rárá rárá.
Wàláì, kò tí ì lo life rárá, kò tí ì set ilé ayé ẹ̀ rárá kó tó di ọ.
As a celebrity tó ọmọ 26, ó ti gbéyàwó sílé, ọmọ wa ìjayé orí ẹ̀ náà kó tó di pé owó kára ẹ̀ mọ́ gbogbo eléyìí. Ẹ ó lóun máa ń sọ fún, ó lóun máa ń sọ fún, jẹ́ kí Wùnmí máa lọ, jẹ́ kó máa lọ dágbé. Ẹ ó máa gbóbìnrin wá sọ́dọ̀ òun. Ẹ wàá máa lo 2 days, wàá tún lọlé, wàá lọ change, wàá tún padà sọ́dọ̀ òun. Ọmọ òun láti máa ṣayé náà. Bẹ́ẹ̀ Mohbad ò gbọ́, Mohbad ò gbọ́, Mohbad ò gbọ́ rárá. And secondly ni pé 2 million tí Sam Larry ló jẹun, irọ́ ló ń pa o, ọjà ló jẹ́ o, kì í ṣe 2 million o, ọjà yẹn gógó ni o.
Nígbà tó tọ́ tiẹ̀ ni mo gbọ́ yẹn.
Ọjà yẹn ni o.
Tí Sam Larry wá ṣe statement tiẹ̀ tán ní kí ló dé tó lu Mohbad, ó ló jẹun lówó.
Ó ló jẹun ní 2 million, ó fẹ́ wá bá òun ṣe show fún màmá òun. Irọ́ ni o. Show tó fẹ́ lọ ṣe ń Kẹ́ńyà yẹn tí Wùnmí fi gbọ́jà sínú báàgì tí Mohbad ò lè ráyè dé Kẹ́ńyà lọ ṣe show ni o.
Bóyá ń bínú pé Mohbad ti mọ̀ pé ó link up pẹ̀lú Sam Larry ní o.
London wọ́n lọ fọjà lọ o. Kí lorúkọ ẹ̀? Kí mọ̀dà fọjà lọ kó bá wọn gbọ́jà. Mohbad nínú àwọn ò ṣe mọ́.
United Kingdom, tí ẹ bá ti ń rí Ìyábọ̀ Òjó tó ń bọ̀, ẹ máa check Ìyábọ̀ Òjó dáadáa, ó máa ń gbọ́jà wọlé, gbọ́jà jáde ní o.
Mohbad lóun ò ṣe mọ́. Àṣírí yẹn náà tútú, gbogbo ẹ̀ láti gbọ́.
Wàhálà ìmọ̀ ara ìtì
Ẹ fọ́nà ọ̀rọ̀ yóò yẹ kẹ́ máa ṣe gbogbo ẹ̀ láti gbọ́ náà. Bóyá a tún máa gbókìkí padà ká tún lọ wọnú òkìkí. Gbogbo ẹ̀ láti gbọ́. Wọ́n fọjà lọ, ó lóun ò gbé. Ìyẹn ló fi ṣẹ̀yábọ̀ Òjó náà fi sanwó fún un. Ìyẹn ló fi ọjà yẹn náà ló tún fi ṣẹ̀yábọ̀ Òjó. Ó lè ní gbogbo ọjà yẹn náà ló tún fi.
Àǹtí Bọ́lá, ẹ bá Mute.
Àǹtí Bọ́lá, ẹ mute.
Ó lè ní kó. Ọjà yẹn ló fi ṣẹ̀yábọ̀ Òjò. Àwọn ń gbé ẹ lọ London, àwọn ní kó bá wọn gbé nǹkan, ò gbé, ò gbé ọjà. Wùnmí náà ló lọ táṣìírí ẹ̀ ń bẹ́ẹ̀ pé ọjà ẹ Mohbad lóun ò ní gbé o, ó lóun ò ní gbé. Wùnmí ló tún táṣìírí ẹ̀ lọ́dọ̀ àwọn Ìyábọ̀ Òjó. Olórí burúkú Wùnmí, olóbi. Mo ti sọ fún ẹ, Wùnmí sẹ́ẹ̀, àdíká tó sin Mohbad, á máa gbé ẹ̀sìn, kò sí bó ṣe lè ṣe kó ká tó sin Mohbad sẹ́ẹ̀. Wùnmí, ìwọ ló máa kọ́kọ́ wọlẹ̀ torí ìkà ni ẹ́, ìkà.
Alright. Ẹ ṣé gan. Thank you, ma.
Ẹ jọ, ṣèbí ẹrí bí live program yẹn ṣe ń lọ, ìwọ̀nba power tapping tẹ fún yẹn ló jẹ́ kó máa lọ sẹ́rẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. So ẹ jọ, ẹ má tún jẹ́ kó break mọ́, ẹ jẹ́ kí power tapping yẹn máa lọ, kí live yẹn náà lè máa lọ. Ẹni tí ó dẹ̀ ti follow host yẹn, ẹ jọ, kó follow, ẹ follow host. Bye bye. Ó dáa pé Sister Morẹ́ni kejì ló kó bẹ́ẹ̀.
No, Adunni.
Ok, Àdùnní Àdè.
Ẹ káàsán gbogbo lé o.
Ẹ káàsán, àǹtí Àdùnní.
Èmi fẹ́ bring àwọn point kọ̀ọ̀kan síta ni.
Iṣẹ́ àwò.
Point yẹn ni pé ẹ jẹ́ n kọ́kọ́ kí àǹtí Kàrímọ́. Ẹ káàsán, àǹtí Kàrímọ́.
Ó ń gbọ́ yín.
Ọlọ́run á máa ṣe aláàbò lórí yín àti àwọn ọmọ àtọkọ yín. Ṣe rí, ẹ̀yin ni mo máa nídìí láti kọ́kọ́ fún ní a little bit of ọ̀rọ̀. Ẹ wo ti alájọbí gbà yẹn.
Ẹ ṣé mà, ẹ káàárọ̀ mà, ẹ ṣé mà.
Ẹ káàárọ̀. Ẹ wo ti alájọbí ń gbà yẹn, ẹ wò pàbúrò yín ni, ẹ sáré dìde. Ẹ mọ̀ gbogbo nǹkan tó ń sọ létí yín gbà yẹn, ó dàbí ìgbà tó jẹ́ pé kò ń sọ̀rọ̀ káàbúrò yín má lọ ẹ̀wọ̀n, káàbúrò yín má lọ ẹ̀wọ̀n, kí nǹkan kan má ṣàbúrò yín, òun ni ẹ dúró fún bọ̀. Ẹ̀yin ò mọ̀ pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Ó yẹ yín ìsìn tẹ́ ti wá rí nǹkan tó ṣẹlẹ̀, you now come out and start saying the truth. Ìyẹn mo commend yín fún yẹn. Ẹ̀yin náà ò ní fọwọ́ gbọ́mọ sí o, ẹ ní mo sàárè ọmọ. Whatever you know tó kù, ẹ split it out. Àwọn ìtẹ́ bá mọ̀ pé ó máa tó jẹ́ kìmí nínú ẹ̀, ẹ wá wé ìbẹ́ ṣe máa get baba Mohbad, kẹ try láti sọ fún wọn, kẹ dẹ̀ jẹ́ kó understand pé ẹ máa wà lẹ́yìn wọn. Ẹ má blame ìyá Mohbad. Ìyá Mohbad tutù. Ìyá Mohbad dàbí èèyàn tó yẹ pé tó bá ti lọ báyìí, ó máa lọ, tó bá ti lọ báyìí, ó máa lọ. Ó dẹ̀ wò ó pé ọmọ òun ọkùnrin tún wà ń bẹ̀, ṣóun tún máa fojú sunkún yẹn ni, òun ló ṣe ń ṣe gọ̀ǹgọ̀ ṣú tẹ̀lé wọn. But despite the fact, no matter what náà, kò tún yẹ kó tún ṣe gọ̀ǹgọ̀ ṣú tẹ̀lé wọn o, because ohun tó bá máa fọ́, kó kúkú fọ́ pátápátá, kẹ́ kúkú mọ̀ pé ó gbogbo ẹ̀ fọ́ lójú. Ìsìnyìí, ẹ wo bó ṣe ń treat ẹ. Ẹni tóun believe pé òkè òun try láti save ẹ, òun ò fẹ́ káyé bu, òun ò fẹ́ káyé ṣe báyìí, ó ti kó sí tán ó tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó yẹ yín, ó ti kó sí tán kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Exactly bó ṣe rí fún àǹtí Kàrímọ́ náà ló ṣe rí fún ìyá Mohbad. Àwọn méjèèjì ti wọnú odò yẹn tán kó tó máa kígbe òtútù. Ṣe rí ọmọ tó bá dájú, ó máa ń dájú délẹ̀ ni. Ọmọ Wùnmí yẹn, ó jẹ́ èèyàn tó dájú ni, because ó ti ń pa Mohbad láti ẹ mọ̀ bóyá láti di oúnjẹ àbí láti di omi ló ti ń pa bọ̀bọ́ yẹn bọ̀.
Gbogbo anywhere ló ń lò, ó ń lo omi, ó ń lo oúnjẹ, ó ń lo everything.
Yes, ṣe rí, because obìnrin ló máa ń mẹni tó lóyún lóòótọ́, but bó ṣe wà yẹn, ó ti ṣe DNA, ó ti mọ result, á dẹ̀ wò pé ah, bọ̀bọ́ yìí ó máa bà tòun jẹ́, á kúkú better kóun mú kúrò lọ́nà. Òun ní gbogbo miss tó fi ń ṣe yẹn pé òkè ó rí cocaine gbé lọ sí Kenya, má worry, tó bá lè gbé lọ, at least wàá lọ máa kí wọn lọ́rùn, wàá wà lọ́rùn, wàá lọ máa kọrin yẹn. Òun nìkan tó ṣẹlẹ̀ yẹn. Stabbing or no stabbing, very very sure pé ó stab Mohbad níbi tí ẹ̀jẹ̀ ti lè gush out ni, tó yẹ pé within a seconds ẹni èèyàn yẹn máa gbàbẹ̀ kú. Ó ń yaṣọ.
Wọn ò ṣe ṣe fídíò everything from the beginning nínú ilé ìgbà tó fẹ́ gbé tó ní kò tí kú káwọn tó gbé dé hospital. Ní wọn ò ṣe ṣe gbogbo fídíò yẹn láti bẹ̀rẹ̀ títí dé kí náà pè hospital tó ti gbé lọ, so that wọ́n á rí pé òkè ó tọ́ ni o, ah, a rí gbogbo ẹ̀, but kò ṣe yẹn. Ó mọ̀ọ́mọ̀ ó déta, ó wá ń sunkún àbòsí. Kò sẹ́ni tí kò Mohbad ò dùn, ẹni tí ò rí rí gan ikú ẹ̀ dùn. Àwọn èèyàn funfun gan, àwọn gan ikú ẹ̀ dùn wọ́n, despite the fact pé upcoming artist ẹ star ni. The best way is just bẹ́ ṣe ń kan ìṣó yẹn lórí. Ẹ má jẹ́ kẹ́ ẹ bọ́dá láti ẹ̀yìn ẹ̀ ṣì tí mọ́mí Jade tó bá ṣe show, ẹ̀yin ẹ̀ máa analyse ẹ̀ bẹ́ ṣe ń ṣe yìí. Ṣé mo pé àwọn lọ́wọ́ ń ju bọ́ǹbù síta, ẹ̀yin analyse, so ìyẹn lásán ó ń fún wọn ní ẹ̀fọ́rí. Gbogbo àwọn tó kójọ, kí náà fẹ́ ṣe? Wọ́n máa sá padà lẹ́yìn ẹ̀. Ah, wọ́n máa tí gbogbo wọn bá máa pick race, òun gan máa wò pé ṣé òun béèrè fún irú eléyìí ni. Ó better kó bọ́ta ń sìn yìí káwọn ayé pt ẹ̀ díẹ̀ pé ah, òkè, torí ẹ̀rù ń bà ní ò ṣe lè sọ o. Bọ̀ èmi ò rí irú ìyá tí mọ́mì yín rí, ẹ má bínú o, tí wọ́n wá mú ẹ̀yìn lọ́tà fún òun. Owó máa tó èèyàn ló máa kù. Gbogbo owó tó rò bóyá ó wà lọ́wọ́ òun yẹn, tó bá sùn tí ò bá jí mọ́ nǹkan, mi rò bóyá ó rò débẹ̀ rárá. Ó dẹ̀ ti ọmọ ọlọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ó ti bà ayé ọmọ yẹn jẹ́. Àfi tó bá ready láti change orúkọ fọ́mọ, because tó bá yìí ń rántí orúkọ yẹn, tó bá yìí ń gbórúkọ yẹn, people will always point pé ọmọ lágbájá lélẹ̀. Mo commend yín, bọ̀dà Láti, you're doing a great job. Ẹ continue. Ẹ lè bring me down sí.
Ẹ ṣe gan.
Yes.
Sandra.
Ẹ jọ̀ọ́, ẹ má lo cry emoji, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má lo emoji ẹkún yìí mọ́, ẹ má lò ó.
Màá play o, màá replay kí ni Kàrímọ́ yẹn again. Ṣé ti gbọ́? Àwọn kan ní ká replay ẹ̀.
Is a prophet. Believe it or